الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم، آمين. Ọlọ́run bá wa kẹ́ òjíṣẹ́ ńlá Muhammad. Ọlọ́run bá wa gẹ́ òjíṣẹ́ ńlá Muhammad. Àlékún kẹ́, àlékún gẹ̀, àlékún àforíjìn, àlékún ìyọ́núsí, àlékún àmójúkúrò. Ọlọ́run bá ṣe fòjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé ẹ̀. Ah, Ọlọ́run mo fẹ́ràn Ànábì púpọ̀ o. Ẹnìkan bẹ wájú mi ní ẹlẹ́sìn tiẹ̀ náà ti ń ṣe ni mo ti dákọ̀ Ànábì mọ́, òun náà ti tún ní sallallahu alayhi wa sallam. Ọlọ́run ṣe Ọlọ́run bá kẹ́ Ànábì Muhammad púpọ̀.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Gbogbo àwọn sọ̀hábà, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn al-muhajirun àti gbogbo àwọn Ansar, àwọn tó bá Nábì làágùn, dààmú, jìyà ó lórí bí Islam ti wá dà lónìí, tí wọ́n ń pa Aláàjì kínní ní ń bọ̀ ni, tí wọ́n ń pa àfáà kínní ní ń bọ̀ ni, tí wọ́n ń pè kínní kan ní ń bọ̀ ni, tí wọ́n ń pè kínní kan ẹ̀ máa wulẹ̀, tí wọ́n ń pè kínní kan ẹgbẹ́ tẹ́ǹtì síwájú ẹ̀ bí ẹ bá sọ láǹdẹ́ Muhammad bọ́lẹ̀ ti rí wọn ni. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn papọ̀ mọ́ Muhammad.
Àmín.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá wa Sheikh Alimi. Ọlọ́run bá wọlé àwọn bá wa kẹ́ bàbá wa tí wọ́n sùn l'Abẹ́òkúta.
Rahimahullah.
Sheikhana àfáàgbà, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àti gbogbo àwọn ẹbí wọn.
Àmín.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Làájí àgbà.
Rahimahullah ta'ala.
Àti gbogbo àwọn ẹbí wọn.
Àmín.
Ọlọ́run bá kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
Rahimahullah ta'ala.
Àti gbogbo àwọn ẹbí wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágége.
Àmín.
Àti gbogbo àwọn ẹbí wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágbàjì.
Àmín.
Àti gbogbo àwọn ẹbí wọn.
Àmín.
Ọlọ́run wọlé àwọn òkú ẹnì kọ̀ọ̀kan àwa náà, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn o.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọn o.
Àmín.
Ọlọ́run bá wa yááfi wọn o.
Àmín.
Gbogbo àwọn ìyá wa tá a ṣiṣẹ́ ń kùnlé wájú òde ẹ̀ǹkùnlé, èyí tí wọ́n sin sílùú tó kú sí, èyí tí wọ́n sin sí rònà, àwọn tí ń bẹ ní tẹ́, Ọlọ́run bá wa kẹ́ gbogbo tí ń jókòó mùsùlùmí pátápátá, Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wá wọlé abẹ́ gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń bẹ lónìí látọ̀dọ̀ bàbá wa Khalifatul Adabi.
Adamallahu hayatahu.
Èyí jẹ́ gbogbo tí ń jẹ́ khalifa tí wọ́n ń bẹ lórí mọ́sí àbí bàbá wọn, tí wọ́n bá bẹ jẹ́, tí wọ́n dábẹ̀rù, Ọlọ́run bá pẹ̀lú wọn, bá wa kún wọn.
Àmín.
Ọlọ́run tún wá wọlé bẹ́ẹ̀ gbogbo àwọn tí máa dá sétò yìí tí wọ́n máa fún wa ní tá a máa fáwọn èèyàn. Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Professor Ali Ahmad, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Professor Abubakar Amana, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Alhaji Táyé Jíwá Ilépo, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Bàbá wa San Adélọ́dún, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Abdulrasheed trader dealer, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Ẹ èèyàn pọ̀ lọ́ba wọn lápò, Ọlọ́run bá pẹ̀lú gbogbo yín o.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Bàbá wa Dáhìá Gèrí, ọmọlúwàbí èèyàn, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Muhammadun Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Bọ́lá wọn ti ṣe fún yín Láwí.
Àmín.
Ọlọ́run kọ́ wa wọlé abẹ́ gbogbo bí wọ́n ti ń gbọ́ ètò Ashabul Janna humul faizun tó ti di pé wọ́n ti mọ̀ ọ́n, inú wọn a máa dùn bí wọ́n bá ń gbọ́. Ní tí ó bá yín nínú jẹ́, Ọlọ́run ò ní ṣe fún yín.
Àmín.
Iye ojúlé tí wọ́n ti ń gbọ́, iye ibi iṣẹ́ tí wọ́n ti ń gbọ́, iye ọ́fíìsì tí wọ́n ti ń gbọ́, iye ààyè tí wọ́n ti ń gbọ́, iye àdúgbò tí wọ́n ti ń gbọ́, iye yàrá kọ̀ọ̀kan tí wọ́n ti ń gbọ́, gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ pátá, Ọlọ́run ní tí wọ́n máa dùn máa yín, Ọlọ́run mọ́sá máa ṣe fún yín.
Àmín.
Ń hó gùdù lọ́tún lósì, ń hó gùdù níwájú lẹ́yìn, ń hó gùdù. Àfàwẹ̀ wàsílám bẹ́ẹ̀ bá fẹ́ ẹni ó dáa fún jù láyé lẹ́ni tọ́mọ̀ wọn rẹ̀.
Ẹni ó dáa fún jù láyé.
Tọ́mọ̀ wọn rẹ̀. Bí gbogbo ẹ̀ bá hó, wàá dákẹ́, máa wá fọkàn àti Ọlọ́run ọ̀gbọ́ báyìí, Ọlọ́run ọ̀rọ̀ rèé o, Ọlọ́run ìwọ wọn bá wí o, Ọlọ́run ànábì rẹ̀ rèé o, Ọlọ́run àwọn sàábà tó kó tì ní o, àwọn ọmọ kéwu rẹ̀ ní o, Ọlọ́run ọ̀rọ̀ dọwọ́ rẹ̀ o. Ọwọ́ adi kéèyàn mọ gbígbẹ̀ bí yàn bá mọ̀ wọn rẹ̀.
Bẹ́ẹ̀ni, kéèyàn dákẹ́.
Àáfàá àwẹ̀ wàsílám, béèyàn bá mọ tí ọ̀sọ̀ tó bá jáde tí ń bá ń wò bí ìgbà wọn kì bọ̀ọ̀lì bọ̀ ná, tí wọ́n ń tẹ́ kìnìún kan kìnìún kan kankan, àáfàá wọ́n sọ bó ti jẹ́ fún un.
Allahu Akbar.
Àwọn kan wọ́n ní ọ̀rọ̀ lẹ́nu, àmọ́ wọ́n wá ń retí kí fìtínà kan ṣẹlẹ̀ káwọn jáde sáyé sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan sàwọn lọ́lọ́rọ̀ ọ̀rọ̀ ọ̀rẹ́ sí ni, kì í sọ̀rọ̀ ọbú àwọn ń bẹ. Afẹ́ wàsílámù, ẹ wá wá àwùjọ àwọn afá lónìí.
Kò tó jọ mẹ́ta náà.
Afẹ́ wàsílámù.
Tá à ń sọ náà nù àrí mi sọ.
Afẹ́ wàsílámù, ẹ wá wá àwùjọ ọlọ́mọ kéwú lónìí. Afẹ́ wàsílámù, ẹ wá wá àwọn àgbààgbààgbà èéṣe tí ń rúwà yìí àlà ẹ mọ́tẹ́mi ń sọba àwárẹ̀ nìkan kan pẹ́ nìkan.
Yóò padà rẹ̀ jà náà.
Àwọn àgbàlagbà sì ń bẹ, ọlọmọ balẹ̀ wọn jẹ́ wọn fi kankan ṣe wọn.
Àmín, àmín.
Àwọn ń wòran ni wọ́n ń wò wá pé tó bí ẹ bá bá dé.
Kálukú náà jábọ̀ fọlọ́.
Kálukọ́ jábọ̀ fọlọ́run bí àwọn bá ń lọ fọ̀rọ̀ tì sínú ni pé ẹ máa ntọ́ bá wù yẹn máa wí, kálukọ́ jábọ̀ fọlọ́run. Òpin ọ̀rọ̀ láyé nù, gbogbo wa la jábọ̀ fọlọ́run. Bàbá bàbá kan kì í ṣẹgbẹ́ bàbá kan, tá ń bàbá tiẹ̀ tó láàrin wọn. Iṣẹ́ táwọn bàbá méjèèjì tẹ́ ń fi rí wọn gbára wọn yìí tí wọ́n ṣe, iṣẹ́ bàbá ta ló ṣe? Àwọn bàbá tiwa wọ́n ń fọlá àwọn bẹ lọ́hùn ni láwọn bàbá tẹ̀ ń pọ̀ kan jù kan, ọ̀kan ìṣẹ́gbẹ́ ọ̀kan, ọ̀kan mọ kéwú, ọ̀kan mọ kéwú.
Ọ̀rọ̀ ti di pé elégbè ní máa múrin pẹ́, yóò múrin gùn. Àbí kí elégbè bá ti dákẹ́, gbogbo ẹ̀ lọ́ padà tán.
Gbogbo yóò padà tán.
Ẹ̀já máa ṣe tọ́ba tó kàn lọ.
Yóò padà tán. À ń pàrọwà fáyé nù ní kálukú ọmọ yìí tí ó bá ṣe, kálukú ọmọ yìí tí ó bá ṣe. Àwọn bàbá méjèèjì, bàbá yẹn Islam, ẹni tí ó ṣe rí ibú lára wọn bẹ, ẹni tí ó sì ṣe rí lára wọn bẹ. Àwọn tí ó ṣe rí lára wọn ní kọ́lọ́hún tó àmọ́.
Ẹnu ẹni tí ó ṣe rí kọ́ lọ́wọ́ fà wá sí.
Inú ẹni tí ó ṣe rí ní kọ́lọ́hún Fèmí àti wọ́ sí, ẹni tí ń bá ń gbọ́ pẹ̀lú làákà ìmí tí ń sọ yìí. Afáwẹ̀ Islam, hikmatul yawm, ọ̀rọ̀ wa lónìí, tadullu ala tanbih, àtúntara wájú nù ni.
Bẹ́ẹ̀ kọ́ra ní ti ṣe nù.
Òun náà ń ta wájú ni. Onífàlà àìbọn, kò sí láì fi ń bẹ̀. Iza sa'ida shaqiyyun, bẹ́lẹ́rì ibú bá dé lérí ire, láì fi ó sì ń bẹ̀. Wa ra'sul aib, ẹ wá rí eléri àléébù láyé, ra'sul aib, eléri àléébù láyé, an yashqa sa'idu. Ọlọ́mọ sí bẹ́ẹ̀ fún wa o. Òun ni kélérí ire kọ́ wá dé lérí ibú.
فلا عيب إذا سعد شقي.
Bó ti rí nù.
ورأس العيب أن يشقى سعيدا.
Kélérí ire kọ́ wá dé lérí ibú, sẹ́ẹ̀rí pé nǹkan dé, sẹ́ẹ̀rí pàpàdà sí ibú wọlé dé wẹ́rẹ́ lọ́dọ̀ ẹni ọba ni ó ṣerú ẹ̀. Ìwọ tí wọ́n wò léèyàn rè tọ́ wá dé èèyàn bú látara ọ̀rọ̀ tí ó da, látara ìrìn tí ó da, látara ìwà tí ó da, látara àníyàn tí ó da, látara àṣesí tí ó da.
فلا عيب إذا سعد شقي.
Kò sí láì fi ń bẹ̀, eléyìí ibú èèyàn wá dé lérí ire.
ورأس العيب أن يشقى سعيدا.
Àmọ́ eléyìí ire àwa dé lérí ibú, àmọ́ wá pé kí ló dé, kìí ṣe báyìí tẹ́lẹ̀, èé ṣe kìí rí báyìí tẹ́lẹ̀, èé ṣe ọ̀rọ̀ rẹ̀ ní sọ tẹ́lẹ̀, kí ló dé? Àwọn àṣẹ láì fi yìí wọn wa dalilu haza, àmọ́ ìtọ́ka lórí ilé ìtawí, falyahzar kullu wahidin minna, ẹnì kọ̀ọ̀kan nínú wa kọ́ wa lọ sọ́ra o, min kalamil kibriya, àwọn tí ma ṣokùnfà rẹ̀ láfẹ́ mọ́ ẹnu léwu.
Bẹ́ẹ̀ lọ́rọ̀ gírímọ̀ káyé.
Ọ̀rọ̀ girimanka yìí, ọ̀rọ̀ ta ni ó bí mi tó sì mọ̀ pé Ọlọ́run ó bí wọn kó tiẹ̀ tó kan Ọlọ́run ayé nísìn, ayé ti ó ti tẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, wọ́n bí yàn láyé kó tó kan ọ̀dọ̀ Ọlọ́run. Afẹ́ wa Islam, wa akhlaqil kibriya, àtàwọn àwa mọ́tòmọ́tò, ta ni òkè mọ̀sẹ̀ huru wà yìí?
Ọmọ ìyá kan náà ni wọ́n.
Ọmọ ìyá kan náà ni wọ́n, kẹ́dà ọ sọ́ra fún. Wa af'alil kibriya.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n wọn ni.
Ẹ̀gbọ́n wọn gangan wà nù ni àwọn ṣe mọ́tòmọ́tò, kẹ́dà ó jìnnà sí kọ́ sọ̀rọ̀ ẹ̀. Lẹ́ànà ibilisa kana ismuhu fi sama'i dunya al-abid, torí pé èṣù tẹ́ẹ̀rí ni, ṣètánì tẹ́ẹ̀rí ni, Ó kọ rẹ̀ ní sánmà ayé ní tẹ́lẹ̀ kéré ibú tó wọlé wá. Ọlọ́run, gbogbo etí tí ń gbé tó àṣẹ Abdul Janna ní Diamond 88.7 láàárọ̀, abẹ́ Ọlọ́run pátá lákùnmọ́jà ṣe rí ibú.
Àmín.
Àtàwọn tá à ń ṣe náà ni àtìpápọ̀ mọ́jà ṣe rí ibú.
Àmín.
Látara ọ̀rọ̀ èèyàn ṣe, látara ìdùnnú sí tọ́lọ́run ṣe èèyàn ṣe, látara ìgbà fún bí Ọlọ́run gbé nǹkan sí èèyàn ṣe. Bẹ́ẹ̀ ni wájú ni wájú ọmọ jẹ́, ìpàkọ́ ọmọ tẹ̀lé ni, kò sọ́gbọ́n tẹ̀lé dá. Wájú ni wájú ọmọ jẹ́, ìpàkọ́ ọmọ tẹ̀lé ni, tálíkì àmọ́ Ọlọ́run èdè.
Tẹ́yìn bá tiẹ̀ ti múra tó bá ṣe dáadáa pẹ̀lú wájú ní tọ́lọ́run ṣe fún wájú wọn lọ́wọ́ ṣe fóun náà.
Ntọ́lọ́run ṣe fún wájú ó tún ṣe fóun náà.
Fàníyàn dáadáa tẹ̀lé.
Àbá Islam táyì lu ayé tán táyé yóò fi gbóhùn ọ̀jà yìí mọ́tọ́ lóun ọ̀ kánṣu ẹ̀kẹ́ mọ́jà yìí má lè kí á mọ̀ lọ́kàn táyà wájú mọ́tò tẹ̀yìn ò lè bá.
Ok, bó ti lè sáré tó.
Bó ti wù kí mọ́tò ni ó lè sáré tó. Ẹ wo bàálù ni òun ló lè sáré jù. Táyà ẹ̀yìn rẹ̀ ò lè bá tiwájú.
Tó bá ti bá àdánwò dé nù.
Nǹkan dénú kò sì ní í bà. Afẹ́ wa Islam wá fi thaniya sẹ́mẹ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n máa ń pè ní azahid.
Azahid.
Òun ráyé sani.
Ọkọ̀ tí ń jẹ́ ńgbà náà.
Ọkọ̀ tí ń jẹ́ ńjọ́ náà tí eré ibú ò tí ì dé. Afa yìí kọrin òun lẹ́ẹ̀kan sí ń gbádùn orin ni.
فلا عيب إذا سعد شقي. فلا عيب إذا سعد شقي ورأس العيب أن يشقى سعيدا.
Ọ̀yá yìí àfa ẹ wo nǹkan wọ àfa ìwà Islam o. Wá fi thalitha al-aarif. Sámẹ̀ ẹlẹ́ẹ̀kẹta wọ́n wá ń pè èṣù, wọ́n ń pè ní al-aarif.
Ọkọ̀ tí ń jẹ́ ń bẹ́ẹ̀.
Ọkọ̀ tí ń jẹ́ ń bẹ́ẹ̀ nù ni. Ẹ wo afa Islam, Ọlọ́run wọ́n jẹ́ àṣírí ibú láyé fa.
Àmín.
Ń jẹ́ al-aarif, ẹ̀ ń tó mọ̀ nípa Ọlọ́run. Wọ́n fi rabi'a sámẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin àfa ìwà Islam, ẹ máa wọ Ọlọ́run o, ẹ wọ́n jẹ́ al-waliyyu.
Al-waliyyu.
Ayọ̀nù ayọ̀ Ọlọ́run. Wàfílẹ̀ khamisa sami ẹlẹ́ẹ̀karùn-ún ṣètánì òkò tí ń jẹ́ ńjọ́ náà tẹ́rí ibú èdè ni wọ́n jẹ́ atakiyu.
Ọlọ́run àtẹni tí ń fẹ́ àwọn táwọn náà ń fẹ́ àwọn náà àwa náà má jẹ́rìí ibú ọba.
Má jẹ́rìí ibú ọba wa Ọlọ́run, má jẹ́rìí ibú ọba wa. Atakiyu bẹ́ẹ̀ ibú bá dé yìí ó sì máa sọ tí ó yẹ kó sọ. Wọ́n pe ó ó ó ó, wọ́n pe apàdà sí ibú dé.
Má jẹ́ sí wí.
Ní ti ń kírun tẹ́lẹ̀ kọ̀ wá ní kí mú yé yé apàdà sí ibú dé.
Ọba wọn nù.
Ọba àpàdà sí ibú nù ni. Wàfi sáàdìsà sẹ́mi ẹlẹ́ẹ̀kẹfà àfàwẹ̀ wàsílám wọ́n wá ń pe èṣù ní alẹ́xazinu.
Al-Khazin.
Olùwọ̀nsùn ẹ máa wo tí wọ́n ń fún o. Wàfi sábìà, wàfi sábìà sẹ́mi ẹlẹ́ẹ̀keje wọ́n wá ń pè ní azazilu ní jẹ́mbẹ̀mù. Àmọ́ wàfi lawhil mahfuz inú wàhálà Ọlọ́run ní wọ́n ń jẹ́ Iblis.
Azali.
La ilaha illallah. Ọlọ́run o, ilé àwọn àfáà wa ọlọ́mọdé ọ̀dà horo.
Àmín.
Ilé àfáà àwọn bàbá kékeré ọlọ́wọ́ bọ́tìnì wa yìí, ilé àfáà tí wọn òun ní ilé bàbá fi olú, ilé àfáà tí ẹnu ẹ̀rí nígbà mo fẹ́ ṣàdúrà bàbá fi olú, ẹ wo bàbá kékeré ti tẹ́wọ́ méjèèjì ó sì fi kóra wọn.
Ṣé dà, ṣé dà.
Àfáà tí wà lè fẹ́ dákọ̀ bàbá fi olú, ọlọ́mọdé ọ̀nàjà padà sí ibú.
Àmín.
Ọlá Qur'an al-azim.
Àmín.
Àfáà yẹ wà Islam.
Naam.
Wa huwa gafilun an aqibati amrihi. Èṣù wa gbàgbé nípa àtibọ̀tán ọ̀rọ̀ rẹ̀. Fala tansa aqibata amrik. Ìwọ ọmọ ìyá mi, má gbàgbé o àtibọ̀tán ọ̀rọ̀ rẹ o. Jẹ́rù ọmọ bá o, nbo ni ó wò sí o, nbo ni ó ṣubú sí o, nbo lọ́ọ́ sọ ẹrù ká o. Ṣé n tó ń bá bọ̀ látàárọ̀ lọ́bàdàlẹ̀? Bó o ti mọ Ọlọ́run sìn dáadáa ni, ṣé ọ́ bàdàlẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀ ń tó ní pé kò lè má lọ ṣọ́ọ̀ṣì ní gbogbo ọjọ́ Sunday. Ẹ ṣé ọ lọ bẹ́ẹ̀ kalẹ̀?
Ó lè padà kó wọn lọ mọ́.
Ó lè lóhun ọ̀lọ́mọ́.
Ẹni tí ń lọ mọ́sálásí gbogbo ìgbà tó pé wọ́n á ní à bá ti pè wọn àkọ́ pé à aláyì ti wá mọ́sálásí bá fún òkè tó wọn ní wálé.
Wá di pé kọ̀ lọ.
Ọwọ́ àti pé kọ̀ lọ́mọ.
Láfi ní ọ̀gá àpadà sí ibú.
Ọ̀gá àpadà sí ibú gangan nù ni. Olówó kò ní mọ́ èyí wòye sàpadà sí ibú àmú kankan wá tẹ̀tẹ̀lẹ̀. Ọkọ̀ ilé mẹ́ta ló kọ́ tẹ̀tẹ̀lẹ̀ àmọ́ kò ní kankan mọ́ nísìnyí.
Kọ́dà àsìkò tí ò ní mọ́ òun tí ń bá ń bẹ láyé ó tún lè padà ní jù bẹ́ẹ̀.
Ó lè ní ju báwọn lọ àfáà wa Islam.
Ọlọ́run ni ò gbọ́dọ̀ bọ́.
Ọlọ́run ni ò gbọ́dọ̀ bọ́ àfáà wa Islam. Làfáà fi máa pé likulli shay'in idha faraqtahu iwadun.
لكل شيء إذا فارقته عوض.
Àfáà jẹ́ tó máa bí falaysa lillahi in faraqta min iwadin.
فليس لله إن فارقت من عوض.
Àfáà wa Islam kò bímọ kọ̀ọ̀rọ̀ mọ bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bàbá sunkún tọ́lọ́hún tí wọ́n ń bẹ Ọlọ́run Ọlọ́run lọ́mọ yẹn wọ́n wà pé 40 ọdún tó ti wà ní ọkọ ni wọ́n kẹ́rin ìbẹ́ta ló bí.
لكل شيء
Àmín.
إذا فارقته عوض.
Ọmọ ìyá mi bí wọ́n bá ń bí ọ pé bí wọ́n bá ń bú ọ pé àgàn ni àmọ́ tó fi lé ọmọ rẹ̀ ṣe sọdáwọ̀ lójú náà pé Ọlọ́run ní etí ìdáhùn máa bẹ̀ẹ́ má dá wọn lóhùn ọ padà bímọ.
لكل شيء
Máa bẹ̀.
إذا فارقته عوض.
Àwọn ọmọ padà máa tó gbówó oúnjẹ.
La ilaha
وليس لله إن فارقت من عوض. وليس لله إن فارقت من عوض.
Bàbá wa ọlọ́darí dé mo ti dákọ̀ wọn yìí ọlọ́mọṣà kẹ́ bàbá wa ọlọ́darí dé gbogbo lé bàbá wa ọlọ́darí dé bàbá wa Alhaji Ibrahim ọlọ́darí dé àwọn ọmọ kí wọn wá sí àgbáyé nù. Bàbá náà dákun Ọlọ́run wọlá gbogbo owó tá a rí lára wọn ìmọ̀ bún owó tí owó ní wọ́n sí owó sínú bọ́ǹdù owó báyìí wọ́n sì sí méjì báyìí afa ńgbà ọ̀pọ̀lọpọ̀ owó wọn la fi ra tíra níjọ́ wọn bá ti lé wa nílé kí ó fún tíra kan èmi ń lọ ọbẹ̀ nu ń lọ́dọ̀ wa ọlọ́darí nù yín wà lọ́ọ̀ kí wọn ẹ bá tí wọ́n máa bu aṣọ lọ́wọ́ wọ́n máa tó aṣọ wọ́n máa fa lọ́wọ́ iṣẹ́ aṣọ òkè ni wọ́n máa kí ọ kéwù sí ń bẹ.
Iṣẹ́ aṣọ òkè wọn Ní ń sòwò tó ná.
Ń sì ń sòwò.
Tó ń tọ́ rẹ̀.
Ń tún tọ́ rẹ̀ ẹ bá jókòó jọ ẹkọ àfa ajánásì wọ́n tún máa bu aṣọ lọ wọ́n máa bu aṣọ lọ kó jókòó àfa ajánásì ẹ bá yìí tán tó bá wọlé báyìí owó ni wọ́n lọ mú wá ni.
Àjánásì lòun náà.
Ajánásì tún làwọn náà ajánásì tún wá làwọn náà ní bàbá ọládàrídé gbogbo tí bàbá ọládàrídé fílẹ̀ dákun ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
آمين.
Ń gbàdí àpẹ́ lọ́nu ń lọ ra tíra nù ń lọ ra tíra nínú ni.
Nílé wọn àti gbogbo àdúgbò wọn nísìnyí wọ́n ń sàmì báyìí. Ọlọ́run ṣàlékún dáadáa fún yín o.
Àmín.
Afẹ́ wa Islam àṣẹ àwa ọ̀kọ́lé Ọlọ́run lọ́mọ iye ibi ilé tí wọ́n sí tó ti lọ má bànú jẹ́.
لكل شيء إذا
Má bànújẹ́ àfẹ́ wa Islam.
فارقته عوض.
Afẹ́ wa Islam àwa yín ni ebi gbà kan là lásọ méjì bọ́n wá sí àgbáyé bá ti ní àlọ́ bìkan àwa yín ni aṣọ kan tá a wọ̀ wọ́n lánàá nǹkan látọwọ́ lónìí. Èmi tún sí fìlà lérí àwọn ọmọ kéwù torí èmi tún ní fìlà ní kàn sí kan èyí tí bá rí tọ́ da nínú fìlà ń ọlọ́lọ́mọ ìfìlà ọmọ kéwù tí wọ́n dá padà mọ́ kọ́lọ́n bá ṣe dáadáa fáwọn ọmọ ọ̀kan tiẹ̀ ń bẹ nínú ọmọ kéwù ni látara àfẹ́ ọ fẹ́ràn mi akàmọ́kànlá ẹ tí ìfún mi ń fìlà mi fà Mi máa béèrè yín ni bó o ti tún wí wọn ọ̀ya owó bó o ti bí mi ń fìlà wọn 5,000 dà yóò sì kọ́ bàbò yóò sì fún mi.
Ẹ máa béèrè.
Ọlọ́run ló mọ ìfìlà tí mo sí lérí wọn àwa àfẹ́ wà sílámù lójú yìí àwa la wá da àmọ́ iye aṣọ ta ní mọ́ lónìí àti likulli shay'in ọmọ ìyá mi má bànú jẹ́ likulli shay'in sálàáfíà lónìí má sunkún sáàmà bẹ́ẹ̀ lọ́hùn.
إذا
Gbogbo náà lórí bẹ́ẹ̀dì báyìí. Lórí lọ́sibítù ni ọba àláfíà fún wa.
فارقته
Wọ́n tá ń gbé káàkiri náà Ọlọ́run ní dáa lẹ́sìn.
وليس
Má bànújẹ́, má sinú rò.
Má sinú rò.
فارقت من عوض.
Má sinú rò.
Afẹ́ wà sílámù
Gbogbo tẹ̀ fún alógun náà kò yọ padà ṣiṣẹ́.
فارقت من عوض.
Afẹ́ wà sílámù tó bá sinú rò yóò wá sáré kárí ọlọ́wọ́ wà bọ́mọ lọ́wọ́.
Allah.
لكل شيء إذا فارقته عوض وليس لله إن فارقت من عوض.
لكل شيء
Ọlọ́wọ́ kẹ́ wọ́n sí àgbáyé.
إذا فارقته عوض وليس إن فارقت من عوض، وليس لله إن فارقت من عوض.
Lillahi Àmọ́ àfẹ́wà Islam, bọ́lọ̀ ń bá bọ́ mẹ́ta lọ́wọ́ kò lè rí ọlọ́mọ. Mọ́jọ́ lọ́wọ́ bọ́ ọmọ lọ́wọ́, ọmọ ìyá mi, mọ́jọ́ lọ́wọ́ bọ́ ọmọ lọ́wọ́.
Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àtẹ̀yìn tí ó kì í irú àwọn ọ̀rọ̀ yìí lọ dáa.
Ẹ dákun, mọ́jọ́ lọ́wọ́ bọ́ ọmọ lọ́wọ́.
Máa sọ̀rọ̀ pọ̀ Ọlọ́run.
Máa sọ̀rọ̀ ń pọ́ Ọlọ́run, mọ́jọ́ lọ́wọ́ bọ́ ọmọ lọ́wọ́. Lẹ̀kùn tó ń lọ ọkàn lẹ́ẹ̀mẹ́wàá táwọn ń pé wọ́n ti la Àbújá, wọn ò sí ń lé, wọn èdè.
Kànlẹ̀kùn Ọlọ́run.
Kànlẹ̀kùn Ọlọ́run, kànlẹ̀kùn Ọlọ́run.
Òun ò kú nílé yẹn padà.
Ọlọ́run ò ní lé ọ padà.
Ayàbá bẹ́ẹ̀ ní àkàrà.
Ah, ah.
Wọ́lá yín ròdé tù.
Ọlọ́run òun ò ní lé ọ padà.
Ayàbá bẹ́ẹ̀ ní àkàrà. Wọ́n lè sì
Bọ́n bá lọ kanlẹ̀kùn mọ́ Ànábì Ádámà, yóò sì máa bínú. Allahu yaghdabu in tarakta su'alahu wa bunayya Adama
حين يسأل يغضب. الله يغضب إن تركت سؤاله.
Ọlọ́run ọba máa bínú.
Ọlọ́run ni ò ní bínú.
Afẹ́ Ọlọ́run lọmọ yẹn téèyàn ń pè láyé lónìí tí mo gbé kọ́ọ̀lù.
Ẹ wọ́n pè àwa náà ń gbà mí ta ní.
Táwa náà sì tún ní gbé.
Èèyàn ni wá.
Èèyàn ni wá.
Èèyàn ni wá.
Bó o ti ń pè tí ọ̀dà wọn ni mọ̀ fílẹ̀.
لا تسألن
Ọlọ́run ni ọkàn lẹ̀kùn rẹ̀, òun ò ní bínú.
Bunayya Adama hajatan wasalil ladhi abwabuhu la tuhjabu.
Ọkọ̀ mẹ́sẹ̀gì ń fúláṣì ń tún pè.
Ó tún pè.
Eré pípé tiẹ̀ ní bátìrì kú sí.
Àló tún kọ mẹ́sẹ̀gì ọ̀fẹ́ lé 20, òun tó ń wò tiẹ̀ wò bèlè yóò kà.
Yóò sì wo ń dìlítì ẹ̀.
Nísìnyí delete ẹ̀.
Ìpín ẹni tí ò ní dìlítì mẹ́sẹ̀gì rẹ̀.
La ilaha illallah.
Tẹ mẹ́sẹ̀gì
La tas'alanna bunayya Adama hajatan.
لا تسألن.
Ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan lọ́dọ̀, ẹ dákun, bí wọ́n bá pè yín wọ́n ló ní wọ́n ó kì ọ́ láago 6 gẹ́gẹ́, aago 6 ń kù ìṣẹ́jú 2 ní tí ó ti gbé fóònù yẹn lọ́wọ́. Ọ pè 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 pè, mo gbé mọ́, bó ló ti pàdé Ọlọ́run.
لا تسألن.
Bọ́lá ọba gbé kọlu tiẹ̀ náà ò ní lọ́wọ́.
Bàbá ìpọ́nlọ́wọ́ ògbé kọ́ọ̀lù jẹ náà ni ìwọ náà ò ní ní lọ́wọ́. La tas'alanna bunayya Adama hajatan. Ọmọ ìyá mi, gbogbo yòówù tó lè fẹ́ bí anu bùkátà, má lọ bọ́ máa dá mà ọmọ ádámà wọ̀nyí, wọ́n lè má dọ̀ ọ́ lóhùn, àmọ́ta ni ó máa dọ̀ ọ́ lóhùn tí ò ní rojú? Ọlọ́run ni ha wasalil ladhi abwabu
لا تحجب.
Ẹlẹ́kùn ẹ̀wí bẹ́ẹ̀.
وسل الذي أبوابه لا تحجب.
Ah,
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀, ẹ̀mí wa ni ọmọ ronú pé ẹ jẹ́ ń fún Ọlọ́run ní kún fèmí náà.
La ilaha, ẹni Ọlọ́run bá tún bẹ lára yẹn.
Kọ́dà bàbá ti kọ́kọ́ bínú tẹ́lẹ̀, yóò tún wá ronú padà.
Ọ̀dà ẹ jẹ́ ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé bí ẹ máa sọ̀rọ̀ bí gbà tẹ́ ẹ rí náà. Mo wà lọ́dọ̀ búrọ́dà mi, bàbá wa Sani Adélọ́dún, ọlọ́mọ bọ́lá wọn jẹ́.
Àmín.
Lẹ́nìkan bá kan lẹ̀kùn wọn ni wọ́n sì ń kọ́ nǹkan lọ́wọ́ ni. Èmi gan tí mo wà lọ́dọ̀ ẹ̀ kò bá mi sọ̀rọ̀.
Àti pé wọ́n lọ pọ̀ lọ́wọ́ gbà.
Ń kọ́ kí Wọ́n ta ní wọ́n ní, "Ah, abádé ó di ọ̀dọ́ ọmọ sàmọ́dí kan, ó tó mi. Ẹ jọ, àwọn Sani ni mo fẹ́ rí." Mo wá ní ẹ̀sà ẹni yìí fẹ́ rí yín ni. Wọ́n ní oníkan padà wá, ọ wá lọ. Wọ́n wá ní Alhaji Buhari, mo ní náà sáré lè òní ọwọ́ Ẹ̀gbọ́n tó wí ni wọ́n wá ní "Ọlọ́run ló tì sí mi, Ọlọ́run máa kó tì sọ́dọ̀ ẹlòmíì ló fi wá tì sí mi, má jẹ́ ń sọ Ọlọ́run lára ẹ̀ bá ń pè wá."
Yóò padà wá. Allahu akbar.
Wọ́n lọ pè wá, wọ́n wá bí àbùkátà tó bá wá.
Allahu akbar.
Mo ní ẹ̀wọ̀ Ọlọ́run báyìí. Wọ́n ní Ọlọ́run ló rán sí mi.
Sẹ́ẹ̀rí bí Ọlọ́run bá tún wá ṣe báwọn fún yàn kó ń tọ̀wọ́ dúpẹ́ fọlọ́n pé mo rí i sí.
La ilaha ẹ bẹ́ẹ̀ kọ́ ṣẹlẹ̀ sáà Nabi Ibrahim.
Salatu wassalam.
Ó ṣẹlẹ̀ sáà Nabi Ibrahim.
Ó ṣẹlẹ̀ sí. Tó ṣe pé òfin àdánwò ló gbé dé. Ọlọ́run ló ní ọ́ páàsì.
Nígbà tí ẹ wá ń wẹ́ni tí ọba ń jẹun, ṣé wọ́n ti ẹ̀tẹ̀ èyí ni
Ọba dàrú, ọ̀yá ẹ máa bá mi jẹ.
Ọ̀ya ẹ máa jẹ.
Àwọn ò lè bá ọjọ́ tó rọ̀ àwọn ọ̀làlàáfíà náà kẹ́ ẹ bá mi jẹun òun gan-an.
Bẹ́ẹ̀ni.
Èmi ò fi dúpẹ́ fọlọ́run tó ló fẹ́ mi lálàáfíà.
Ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin onípò, ẹ̀yin tọ́lọ̀ ń kó nǹkan tì lọ́dọ̀, ẹ máa ṣàánú o. Ẹ máa rántí pé ní wọ́n wá kalẹ̀kùn yín ni Ọlọ́run dára ẹ tiẹ̀ sí yín ni o. Bẹ́ẹ̀ bá ti dá lóhùn, ẹ̀ ń sọ fọ́lọ́hun nínú pé kò mọ́ tó.
Sọ ma pé wọ̀ nìkan kò ní.
Ìwọ nìkan kọ́ ló ní o.
Ó sì darí ẹ̀ wádọ̀ tiẹ̀.
Ó sì darí ẹ̀ wádọ̀ tiẹ̀.
Ó sì lè bí ìyá rẹ̀ tí ò dín kankan kún ọlá rẹ̀ bí àbùkátà rẹ̀.
Rárá. Èló náà ló fún gbẹ ẹni wọ́n wá kalẹ̀kùn rẹ o lè fún 10 million.
Tẹ tẹ
10 10.
Tẹ kọ́dà kò ní fún ní 100,000.
Àbí kí ni? Èwo wá ni àwa ń sọ wọ́n lè wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n wá lánàá náà, mo fún wọn 5,000.
Ǹjọ́ ni wọ́n pẹ́ lọ́wọ́.
Wọ́n lè tún wá, wọ́n wá ń jẹ, wọ́n dàbí wọ́n yẹn, madam gan sọ pé wọ́n wá ń jẹ ta, òun fún wọn 3,000.
3,000.
Gbogbo tá à ń wí ọjọ́ sẹ́mi.
Kò bí àbùkátà rẹ̀.
Illa.
Wasali lẹ́dí abuwabuhu
لا تحجب.
Ẹ̀yin olórí wa, ẹ̀yin náà máa gbé kọ́ọ̀lù wa.
وصل الذي أبوابه
Àwọn ìjọba wa.
Ẹ jẹ́ a dúpẹ́ fún gómìnà wa o.
Náà.
AbdulRahman AbdulRazaq.
Náà.
Wọ́n ní àwọn oko tí wọ́n ti ń pa wọ́n ní helicopter mẹ́ta ni wọ́n ń ṣe rabaraba.
Ni wọ́n fi sọ wọn.
Wọ́n fi ń sún wọn pé ká máa wò wọ́n, àwọn wo ilé wo ẹ lọ́bẹ̀, kí ni wọ́n ń ṣe nínú lẹ́nì? Wọ́n ní bó ti tún ṣe nísìnyí Gómìnà wa, Ọlọ́run jọ dáa fún yín o.
Ọ̀dà àbáwọn Ọlọ́run fi sọ rẹ̀ sọ. Ọlọ́run dáàbò bò wá.
Wọ́n ní àsìgbọ́, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Tọ́ abẹ́ ìwà Islam.
Ìjọba kù sínú.
Ìjọba tún kù sínú, ẹ dákun o.
Yanjú rẹ̀.
Gbogbo àwọn baba ńlá, wọ́n túká tán o. Ọlọ́run ló mọ iye oko tán ti túká tán o. Ọlọ́run má fi ebi pa wá báyìí ni o.
Àmín.
Baba gómìnà, Ọlọ́run má fi ebi pa wá o.
Àwọn tí dáko náà nù.
Àwọn tí ń dáko náà, wọ́n ti sáko ń lu yìí o. Baba gómìnà, Ọlọ́run jọ dáa fún yín o.
A sọ pé kẹ́yìn náà dáko awíbẹ̀ fún
Ẹ dákun, àbíbẹ̀ fún yín yóò ní alẹ́, ẹ̀yin náà ẹ dáko, ẹ gba àwọn èèyàn síbẹ̀ kẹ́ máa fún wọn lówó.
Ẹ̀hẹ́n, wọn gbowó oṣù, wọn máa Ẹ̀yin tó parí.
Kẹ́ kó security tí wọ́n dá gbogbo.
Ẹ̀yin lẹ kúkú ní gbogbo ẹ̀ lọ́dọ̀ ìsinisù tí yóò jáde ìbọ̀kù wọ́n ní oúnjẹ ìjọba yóò sì dẹ̀.
Bọ̀kù àpò ẹ̀yin lẹ mọ̀ tẹ́ fi oúnjẹ ìjọba Yóò sì dẹ̀. Ẹ dákun, Ọlọ́run ó kún yín.
Gbogbo wa náà ká lè mọ̀nà government house.
Ọlọ́run ó jọ dáa fún yín.
Gbogbo wa ká mọ̀nà bẹ̀.
Bá a tiẹ̀ mọ̀ náà bẹ̀, wọ́n ó sì géètì.
Ọ̀kadà táwọn tiẹ̀ gùn wọ́n ní ò lè gbà bẹ̀.
Àwọn kan tiẹ̀ ń bẹ lójú ọ̀nà wọn ní ṣé wọ́n sọ fún yín pé kẹ́ ẹ wá.
Iṣẹ́ tí wọ́n làwọn sì ń ṣe.
Iṣẹ́ tí wọ́n sì ń ṣe. Wọ́n ní ṣé wọ́n sọ fún yín pé kẹ́ ẹ wá.
Ó kọ yín dá ìwé yín dá.
Bàbá wa wí pé a fẹ́ gbà wọ́n mọ̀ràn ni. Who are you? Who are you? Go and lock him.
Lọ́kì.
Lock him. Àwọn tí ń bẹ lójú ọ̀nà ni ọ̀gbádùn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe iṣẹ́ tí iná lẹ̀ ń ṣe o.
Iṣẹ́ tí iná lẹ̀ ń ṣe o. Àmọ́ ìgbádùn díẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ẹ̀ sá tiẹ̀ wá ń ta bá wá ná. Kẹ̀kẹ́ go and lock him. Lock ta ni? Àwọn tó kó owó jẹ ẹ̀ lọ́ọ̀kì wọn. Àwa tá a wá gbọ́rọ̀ wá pé ẹ̀jẹ̀ á yá gómìnà nímọ̀ràn. Àwa lè hàn gé gbà tó lọ́ọ̀kì nǹkan ń ṣe yín.
Ẹ pàtà àwọn tó kó jẹ.
Afẹ́ ìwà Islam.
Gbogbo àwọn ilé tí wọ́n kọ́ làbáyé kí la gbọ́ pa ìmọ̀ tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́. Afẹ́ ìwà Islam.
Naam.
Fa amara Allahu an yasjuda li Adama. Ọlọ́run wá pa èṣù láti fi ọya.
Kọ́ máa dàrú létí wa níta ń bá bọ̀ la Ọ̀rọ̀ Ṣètánì.
Níta ń bá bọ̀ la padà sí wọn. Ọlọ́run wá ní ìwọ Ṣètánì lọ tẹríba fádámà. Fakala Iblis atafaddalahu alayya. Ìwọ náà sọ wà dá lọ́lá lérí mi. Ọgbọ́lá fún jùlọ jù mí lọ lórí mi ni.
Orí rẹ̀ kọ́ mu.
Fàyíṣà faddalallahu insanan. Bọ́lọ̀ ń bá wá dá ẹ̀dá kan lọ́la wò. Fala takun mimma hasidahu. Má wàá jẹ́ni tí ó ti pọ́ mọ́ wá sí kì í ta rẹ̀ lórí ọlá tọ́lọ̀ ń dá o. Kí ló mọ̀ ẹ bá ti kọ́ ló ń gbà fún.
Ọgbà fún náà ni.
Ọgbà fún náà ni. Kò gbà fún wọn nù.
Ọgbà fún náà ni.
Ọmọ gbọ́ni ní bá ń sọ̀rọ̀ kò sí falisafa nu hútúbà rẹ̀. Ìwọ tó ní falisafa.
Ní bá ti sọ̀wọ́ máa fi sí.
Ìwọ máa fi sí fún.
Orí tó lé bí eyín.
Kò ní ìdí bàlágà bá ti wà tí bàlágà bá ti wà ń bẹ̀ parí.
Ọgbọ́n Èmi gbogbo hútúbà tí mo gbọ́ òun ṣe
Bàlágà la nídìí ń bẹ̀. Bá ti wà ń bẹ̀.
Kì í ṣe àwọn èyí tó lẹ́sẹ̀ ńlẹ̀. Bí ọba lẹ́sẹ̀ ńlẹ̀ oge kan nú ẹsẹ̀ tí ó fi kún fún.
Ẹ dúró ná, èyí tó ní ọ̀lẹ́sẹ̀ sóhun ò ní mọ́sálásí dà bóun ṣe ń gbọ́ ó túbà díẹ̀.
Kí ni tiẹ̀?
Òun ò ní mọ́sálásí.
Ẹbí kẹta náà ni.
Ẹ kó wọn lọ kó náà lọ wà àárín ìjà kẹ́kọ̀ọ́ mọ́ lọ kí fún wọn.
Ń bá ń pe kéwú ọgbọ́n ń bá ń pe kéwú kèé dùn. Ọba àfimọ́ jí sí. Ẹ wo kèéta òsì.
Kò tí ẹ wá sí nǹkan kan sẹ́rẹ́ ní bá ń ṣe kẹta báwọn ọ̀rọ̀ rẹ̀ ọmọ dáa.
Falatakun mimman hasida má jẹ má wà nù àwọn tó jẹ́ òkè ta ẹ̀dá tọ́lọ̀ bá ṣe. La'anna al-hasada yaksiru hayata sahibihi. Torí pé ha kèéta tẹ rí ni irun ìsẹ̀mí ayé ẹni tó ní ni.
Àwọn ò ní tayọ bí wọ́n bá wà.
Ibi tẹ́ wà àwọn náà lẹ́ wà kèéta àwọn náà lẹ́ máa ṣe lọ tọ́jú èyí lọ tán. Fakala ibilisu.
Èmi bá ti dé ẹ gbọ́dọ̀ gbé fún, ẹ gbọ́dọ̀ gbé fún.
Ẹ gbọ́dọ̀ gbé fún.
Wọn bá gbé fún báyìí bóyá gbà tó ọkọ̀ yìí ò nísìn bóyá tó ju yìí ò lọ lọ́wọ́ gbé fún.
Bọ́lọ̀ ti ṣe nu Ọlọ́run wà gbé wa. Bọ́lọ̀ ti ṣe nu. Fakala Iblis. Èso wa dáhùn pé kí n tẹríba. Ó ní wa ana khayrun minhu. Ìwọ Ọlọ́run kí ló à ń wí? Mo lóore jùlọ. Khalaqtani min narin. Inú náà ló ti dá òun. Wa khalaqtahu min tini. Ó sì dá òun inú ẹrọ̀fọ̀. Wa haza fil Qur'anil Karim. Tẹ́ wọn gbọ́n wọn bẹ́ẹ̀ nínú Al-Qur'ani o. Haythu qala Allah. Níbi tí Ọlọ́run ti ń sọ báyìí. Bismillahir Rahmanir Rahim. Ngbe wa laqad khalaqnakum thumma sawwarnakum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولقد خلقناكم ثم صورناكم.
ولقد خلقناكم ثم صورناكم.
Àwọn Ọlọ́run adáyín àní kójú ọmọ jójú, kọ́kọ́ ọmọ jọ̀wọ́, kẹsì ọmọ jẹsẹ̀, wájú ọmọ jẹ́wájú, kẹ́yìn ọmọ jẹ́yìn, ahọ́n máa wà ń bẹ̀ kó oníṣẹ́ tiẹ̀ tó ń ṣe láìla, irun máa yọ lára yín látara ahò tí ń bẹ lára yín. Bẹ́ẹ̀ bá dàmí ihò ní ọmọ sọ fún yín pé nǹkan tútù ńlẹ̀ dà sára yìí. Àwọn Ọlọ́run á dá yín bẹ́ẹ̀ tán lẹ́yìn náà.
ثم صورناكم.
Àfẹ́wà Islam, àwa yàwòrán yín bó o la fẹ́ kọ́ jẹ́. Ẹni tá a fẹ́ ọjà rọ, a ní ọjà rọ. Ẹni tá a fẹ́ wọn máa gbé bí à ń gbé báàgì, a ní orí bẹ́ẹ̀. Ẹni tá a fẹ́ máa rìn lọ sákálá fún ara rẹ̀, a ní ó máa rìn. Ho àwọn Ọlọ́run ayabọ́tò yín, ẹni a fẹ́ lẹ́yìn ijú agbẹ́yìn ijú kan gbà agbèrè lọ́wọ́, bọ́ bá sì wo yàn kọlọ̀bọ̀ wọn ní yọba nǹkan jẹ́nu. Òun kò sì síbẹ̀, bọ́ bá sì wo yàn báyìí wọn ní yọba nǹkan jẹ́nu.
Ntọ́lọ́n kí bọ̀ bẹ̀rẹ̀.
Ntọ́lọ́run fi bọ̀bẹ̀ lọ́lọ́run gbé fún mi. Afẹ́wà Islam, a sì fẹ́ lòmí ẹyin júta fẹ́ lòmí òpó wọn ó ti gbé òkè nù, yóò bá gbé òkè báyìí kò rí yín, wọn á ní ẹ mọ̀gùn o, ní wọn bá gbẹnu òkè wọn ní mọ̀gùn. Ọlọ́run ní àwa sọ̀bùwárí náà kú, àwa Ọlọ́run náà ni.
Èmi mo ṣètò ẹ̀.
Èmi ni. Ẹlòmíín sì ń wò yín, afẹ́wà Islam, ẹlòmíín yóò tún máa wò yín báyìí wá pé wọ́n sùn ní wọ́n ń wò yín, òun náà wà ní à gbogbo tẹ̀ ń ṣe ní wò.
Allahu Akbar, ó dì mú ẹ̀ fún yín.
La ilaha illallah. Àwọn ọlọ́mọ ọba ń gbà wá ṣe bẹ́ẹ̀ tán, thumma qulna lil malaika.
ثم قلنا للملائكة.
Thumma qulna lil malaika.
ثم قلنا للملائكة.
Nígbà dá yín tán ni tá a yàwòrán yín tán bá a ti fẹ́ ó rí tọ́ àwọn Ọlọ́run lẹ́yìn náà àwa ní ẹ̀yin màláíkà usjudu li Adam.
ثم قلنا للملائكة.
Àwọn Ọlọ́run wá sọ fún àwọn màláíkà, alẹ́ màláíkà.
آدم.
Gbogbo yín yẹn ẹ bá o, ẹ tẹríba fún Ádámà.
Ẹ tẹ kọ̀kọ̀.
Ẹ tẹ kọ̀kọ̀ fún Ádámà. Ẹ tẹ kọ̀kọ̀ wọ́n máa tó dúró wájú ìyá rẹ̀ tó wá dúró wọn lé.
Ó lè mọ̀ mọ̀ kó okun lè ṣe nǹkan kan.
Ẹ kó kúnlẹ̀ ò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan.
Kò ṣe nǹkan kan. Kò ṣe nǹkan kan.
Fún wọn lọ́wọ́ wọn, fún wọn lọ́wọ́ wọn.
Èèyàn ló ń kírun, àníyàn pò ń kíyàn ní Ọlọ́run pò ń kí ń gbà wọn.
Ngbò tí ẹ wáyà ẹ bàbá alájà gbà pẹ̀lú pẹ̀lú àwọn Ọlọ́run bá sàlékún kẹ́.
Ọlọ́run sàlékún kẹ́ fún wọn.
Ngbò ya tí bàbá alájà gbà wá sọ fún bàbá mọ́mọ́ àgbà, bẹ́ẹ̀ bá ti dé, ẹ má kúnlẹ̀ fún wa mọ́, ẹ má kúnlẹ̀ fún wa mọ́, ẹ bá ti bọ̀wọ́ ní náà ti kíra wa, ẹ má kúnlẹ̀ fún wa mọ́. Bàbá alájà àgbà nù ni.
Sàlékún kẹ́ fún
Bàbá sàlékún kẹ́, bàbá sàlékún kẹ́ fún wọn. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rù Ọlọ́run ló fún bàbá wíwí ń fa.
Ẹ bí ṣe rí wọn náà.
Èèyàn sọ fọmọ kéwẹ̀ pé wọ́n kéwì má kúnlẹ̀ kí Àwọn ẹ wọn ní ilé wọn, wọ́n tún tẹ̀, wọ́n tún bàbá ẹ dákun, ẹ jẹ́ kálukú ọmọ bàbá ti bá Ọlọ́run.
Àwọn wọn wà ní lè ṣe bẹ́ẹ̀.
Àwọn Ọlọ́run àwa ní ọ̀ya ẹ tẹríba fún Ádámà. Fasajadu, gbogbo wọn sì tẹríba illa Iblis. Ó ìjọ tó padà sí ibùdó ni.
Ọkọ̀rọ̀ sọ́lọ́ lẹ́nu.
Ọkọ̀rọ̀ sọlọ́run lẹ́nu ní afẹ́ wa sílẹ̀. Lam yakun minal sajidin. Òun nìkan ló dún wọn dé báyìí. Gbogbo àwọn yòókù wọn tẹríba.
Ọlọ́mọdé àṣírí ibú.
Ọwọ́ àdó wọn dé. Kọ́dà ọmọ tó bá tara wa jáde, àwọn generation wa ọlọ́mọdé mùsùlùmí.
Àmín.
Diamond 88.7 la wà, your shining supreme station.
Àti gbogbo èyí tẹ̀ ń gbọ́ wa náà.
Àti gbogbo etí tí ń gbọ́ wa.
Ní sórí ibú o.
Ọlọ́mọdé àṣírí ibú.
Àmín.
Ọlọ́run wa ní ìwọ Ṣètánì. Ma mana'aka alla tasjud. Èéṣe kí ló kọ̀ fún ọ tí òjò tẹríba?
Àwọn àṣà tẹ̀ máa dáhùn ọ̀dá ọ̀sórí ibú ẹnu. Ọ̀rọ̀ ni ọ̀dá.
Ó ní ẹ máa gbọ́ ni, ẹ fẹ́ kọ́ lọ́wọ́ bá ń pa yín ni.
Èsì èsì. Àní gbogbo àgbákò ni ó sì ọmọ. Èsì.
Kí ló dé? Ẹ máa gbọ́ ni, àwọn ba yára àwọn jẹ́ nìyí. Kí ló dé?
Kódà kódà.
Ayé dáadáa tẹ́lẹ̀ dépò tẹ́lẹ̀ tó bàjẹ́.
Àwọn lálàsí ara wọn.
Ẹ̀ ń bo lẹ́tì lálàsí ara yìí.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ìtọ́ dalẹ̀ yẹn fẹ́ ní sọ. O lè máa dá lálàsí báwọn.
Kò tí lálàsí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ tún máa gbọ́ ni. Ọ̀fẹ́ nàgà mérí ibú ni.
Náà la sọ pé ọlọ́mọdé
Ọwọ́ ajé ẹran tí wọ́n mú ọ pánu.
La sọ pé ọwọ́ dàbí ẹran dédé.
La ilaha
La sọ pé ọlọ́mọdé àṣírí ibú yìí.
Àwọn bàtàrà àwọn jẹ́ ni.
Ẹ kí ló dé?
Ọlọ́mọ bá tèmi jẹ́ o.
Ọlọ́mọ bá tèmi jẹ́ o. Dákun Ọlọ́run, ọ̀rọ̀ kọ́rọ̀ mọ́jọ tẹnu wa jáde o.
Ẹ dákun, ẹ má dá sàkásà
Ọlọ́run sá, ẹ má dá sàkásà mọ́, ẹ má dá sàkásà mọ́.
Bàbá dáadáa, ìyá dáadáa, ẹ bá sì rá àwọn ọmọ tí fún òkúta tí wọ́n tún mú òkúta tí wọ́n wọ́n, ẹ tún kìlọ̀ fún wọn, òkúta wọn tún bẹ̀rẹ̀ nísìn.
Ìyá ń bọ́ ọmọ rẹ̀ wí ọwá ní yìí sì ń pẹ́ látàrọ mẹ́rin náà ló ti wà wèrè wèrè kápátá rẹ̀ ni. Ìyá lọ́mọ rẹ̀.
Tí wọn náà bá rí wéyìí lọ́dọ̀ rẹ̀ ó lè dúró. Tọ́ ẹ máa káyà fún máa káyà fún lọ.
Àbá Islam ọlọ́ni mama náàkà Allah tasjuda èéṣe kí ló dé tó tẹríba iz amartu ń bèmí Ọlọ́run pa ọ́ láṣẹ. Qala ana khairun minhu. Mo lóore jùlọ.
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀.
Ó bẹ̀rẹ̀ o. Ọmọ bí o ti dá mi ni ọdẹ mi inú náà ló ti dáhùn. Wa khalaqtahu min tin, ẹrọ̀fọ̀ ló fi dáhùn. Faqala Allah ta'ala.
Tí wọ́n ń ṣàlàyé.
Ọlọ́run wa sọ báyìí. Ana af'alu ma asha.
Illallah.
Ìwọ Èṣù tẹríba, ana af'alu ma asha. Èmi Ọlọ́run àmọ́ ṣe tó bá wù.
Gbogbo nǹkan lọ́pọ̀ ọkà, gbogbo nǹkan lọ́pọ̀ ọmọ sórí bó ti mú àwọn tọ́lọ̀ fẹ́ ṣe fóun ló ṣe fóun. Èyí wọn ò sì pé ọ̀dà tó.
Èyí wọn ò pé ọ̀dà tó.
Ẹjọ́ kùn wá kọ́ máa ké tiẹ̀, kémi náà máa ké tiẹ̀, wọ́n máa ké.
Ọ̀rọ̀ mímọ́ là ń sọ. Ọ̀rọ̀ mímọ́ là ń sọ.
Kò fi ròyìn ànábì.
Ọ̀rọ̀ mímọ́. Anímà ìmọ̀ olóní tí wọ́n bí ọ ní kankan tó yànú lẹ̀.
Ó sì nínú ju gbogbo anybody lọ.
Ní ìmọ̀ bẹ́ẹ̀
Sani Muhammad kò ẹnì kún ní màtó.
Kò sì fi ròyìn ẹ̀.
Ọlọ́run sì fi ròyìn ẹ̀.
La ilaha illallah.
Kọ̀tán.
Sallallahu alaihi.
Ó ní ìmọ̀, Ọlọ́run ò sì fi mọ̀rọ̀ yẹn ní Muhammad.
Kò sẹ́ni ó ní tó.
Ta ló ń tún ní tó mọ́?
Ẹni tó lọ́n gan bá sọ̀rọ̀
Ọlọ́run ọba Allah tí máa ṣe gbogbo nǹkan. Ẹ wàá múra nítorí kíni kíni tẹ́ gbé dání, kíni tọ́ àwọn bàbá wo, àwọn bàbá wo ni, àwọn bàbá wo ni wọ́n tọ̀ àwọn tá a kà wọ̀nyí, àwọn bàbá wo ni?
Má kò jọ ẹgbẹ́ rẹ lọ mọ́. Amakini amakini aa.
Ìmọ̀wó lọ́mọ, ìmọ̀wó lọ́mọ.
Labade bí ọ̀rọ̀ sètánì.
Ìnáni.
Lóko bá sètánì, lóko bá sètánì. Ìríra pẹ̀lú ẹ̀gàn.
Lóko bá sètánì.
Ó kórìíra àtẹ̀gàn.
Gbogbo ẹ̀ ló kójú.
Tó fi sàgbákò.
Tó fi sàgbákò.
La ilaha.
Ìwọ náà jìnnà sí, jìnnà sí yìí.
Ìwọ náà jìnnà sí, dákun jìnnà sí, dákun jìnnà sí.
Kọ́ mọ́dọ̀mọlẹ́yìn rẹ̀.
Mọ́dọ̀mọlẹ́yìn ẹ o.
Ẹ máa tó
Ana af'alu ma asha. Èmi Ọlọ́run àmọ́ ṣe ń tó bá wù mí. Ní tí ń bá ṣe ta ni ó bí mi. Ní tẹ́mi Ọlọ́run bá dá lára ta ni ó bí mi.
Mu'aqqiba li hukmi.
Ẹni bá ní ọmọ sunkún ta ni ó bí mi. Ẹni bá ní ọmọ banújẹ́ ta ni ó bí mi. Ń dára ní lọ́wọ́ láyé báyìí, ń sì ń da, ń sì máa dá lọ táǹkì àmọ́ Ọlọ́run èdè.
Allahu Akbar.
Èyí tí ọba tí Ọlọ́run ìwọ́ wà mú tẹ̀sùbá lọ bẹ Ọlọ́run.
Allahu akbar.
Af'alu ma asha.
Ẹ jẹ́ máa bẹ́ẹ̀ o. Kálábòsí ọmọ ṣáájú adéwájú Ọlọ́run.
Kálábùsí ọmọ ṣáájú adéwájú Ọlọ́run.
Wọ́n wá sí àgbáyé, ẹ máa ṣàdúrà dáadáa o. Kálábòsí ọmọ ṣáájú adéwájú Ọlọ́run toró náà ń bẹ lọ́hùn.
Ana af'alu ma asha. Èmi Ọlọ́run àmọ́ sí tó wù mí. Wa man fa'ala ma sa'a. Ẹni ọba sì ṣàìdá. Ṣàìdá ló ṣe. Ọ̀ọ́. Aw qala ma sa'a. Àbọ̀ sọ ntí ọ̀dà pé mo sọ tó wù mí mo sọnù dání ọ̀bì mi. Laqiya ma sa'a. Òun náà sì pàdé ntí ọ̀dà. Afẹ́ wàsílà ìmọ̀nà wọlé fẹ́ gba yìí.
Ẹ dákun, kò sí ní tá a lè ṣe ju gbogbo tẹ́ ẹ sọ yìí lọ. Ká sáfi gbogbo wa wa àti ṣe wa tẹ̀lé Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní mo dá Ànábì lára rẹ̀ ẹ rí kò sí dáadáa. Wala kad khalaqna ń bẹ lára Muhammad.
Bẹ́ẹ̀ni.
Uswatun hasana.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ẹ rí lára rẹ̀ uswatun hasana, àríkọ́sí dáadáa. Ntọ́ bá fẹ́ fúnra rẹ̀ fọ́ ọmọlẹ́kejì rẹ̀. Ntọ́ bá ń fẹ́ fúnra rẹ̀ fọ́ ọmọlẹ́kejì má de tẹ̀lé tí ò dá lẹ̀ fọmọ ìyá rẹ̀.
La ilaha illallah.
Ibi ẹ̀hẹ́n yóò rí nǹkan lọ́dún ni. Bí wọ́n bá ní orí tó gbé kalẹ̀ tọ́lọ́wọ́n bá gbé fún kọ́.
Nítorí tí nǹkan jọ ni mo fẹ́ tún lè kéwẹ̀ ni. Awọ.
Má tù má tù Ọlọ́wọ́n ọbọ̀ òfìlẹ̀.
Bó ti ṣe gbogbo lẹ́nu a kpana iyì tí ń gbé kini a sọ de tẹ̀mọ́ lọ́wọ́ ní. Awọ. Àforíjì lọ́pọ̀lọpọ̀ kọlọ́bà Abdulrahim o oníwàsí àgbáyé àfáàmì dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ ọlọ́ba Abdulrahimi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu ala abina Alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Salatu rabbi wa
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Ala
Ọlọ́run bá wa yááfì wọn.
Alájí àgbà.
Afẹ́wà Islam alẹ́ ní kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Ìtẹ̀lé wúlọ́ dáa.
Ẹni kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Yé kéwu ṣèyítánì ní kò ní túmọ̀ ní.
Ẹni kéwú tí ọba tẹ̀lé tọ́ba kí.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ìṣọ̀lá bàbá.